Fàjẹ́ ṣayá o, oh yeah, oh, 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 yeah, yeah, oh.
Ajé wá wọlé bá mi gbélé, ajé wá wọlé bá mi gbélé, ajé wá wọlé bá mi bọ̀.
Ìyàwó ajé o, oh yeah. Ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́, Olúwa rẹ̀. Kájé bá mi gbé, kájé bá mi gbé, kájé, kájé bá mi.
Oh, kájé bá mi gbé.
Fàjẹ́ ṣayá.
Ajé bá mi gbélé mi ọ̀há.
Mo yà wá dé fàjẹ́ ṣáyà o. Ẹni orí bá fẹ́ náà ní ìdáyọ̀ lọ́lá sí lọ́dọ̀. Ọláwọn máa ń tún dùn bólá máa ń fẹ́ wọn. Fàjẹ́ ṣáyà o. Ọlọ́run jọ fàyà mi ṣáájú mi kájé bá mi gbé. Kájé wá lé mi o, kí n bá yé, kí n bá yé ṣáyà kí n má bá yé jí. Bẹ́ẹ̀ ni ọjọ́ o, fàjẹ́ ṣáyà.
Fàjẹ́ ṣayá. Oh, yeah, yeah. Fàjẹ́ ṣayá. Fàjẹ́ ṣayá. Ah, yeah, yeah. Obi o, obi o, obi mi báyà kò mí o.
Má fi tiẹ̀ wá fi tiwa lẹ̀.
Fàjẹ́ ṣayá.
Má fi tiẹ̀ kú tiwa lẹ̀, àwa náà rọ́jú ni. Bá ní kíní yóò dùn ún. Tó sórí o ti fẹ́ fi wú tẹ̀gbọ́n ilẹ̀ o, a ní kó má kì mọ́. Má kì mọ́, má kì mọ́. Pẹ̀lẹ́.
Olórí ẹbí, ọkọ̀ àjàpá mo ti ń bọ̀ nígbà tẹ́ pè mí lẹ́ẹ̀kan. Kí ló ló ṣẹlẹ̀ náà?
Sórí àdéhùn ìyá àti bàbá ẹ̀ wọ́n kú sínú mọ́tò àti
Yéé! Ògùn dé o! Irú àgbàpọ̀ wo la tó wá ṣe báyìí mọ̀mọ́ sórí ibú o? Láì sí pápá náà o!
Sójà mọ́ tó dùn mí jù lọ́rọ̀ ọkú yìí ni pé ikú àfi àwa tá a dàgbà lẹ̀ báyìí á máa má àwọn ọmọ kékeré. Èmi gan mo sunkún títí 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 tí ojú mi gan fẹ́ fọ́. Ah, ọ̀gá Ọlọ́run á ṣàánú àbúrò.
Ah, mọ́tò mi ń bẹ lọ́jà. Kí n dọ́jà ó ti tó ń tiẹ̀ mọ́ sunkún mọ́ jọ ó ti tó ẹ́. Kí n dọ́jà kí n jẹ ọjà mi lọ kí n mọ relé o. Òun náà ní gbèsè ń bẹ lóko bẹ́ẹ̀ ní ìṣe mọ̀ sùn mi rẹ̀ gbàgbọ́ òtún lé nítorí Ọlọ́run. Olórí ẹbí ásídẹ́ǹtì ń bọ̀ ń lọ.
Ìwọ náà má dẹ̀ sunkún nígbà tó bá ń sunkún kí ló fẹ́ káwọn ọmọ yìí máa tún ṣe?
Ẹ jẹ́ n sùn.
Ó ti tó, ó ti tó, ó ti tó.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, wọ́n ní ẹni tó bá sí òkú ló palẹ̀ òkú mọ́.
Bẹ́ẹ̀ ni jàre kú làákàyè ọmọdé yìí.
Ẹni tó bá ń sunkún kàn ń pariwo lásán ni.
Kò ní bàjẹ́ fún ẹ.
Ṣé bí ẹni mo ṣe jókòó látàárọ̀ orí ọ̀rọ̀ ọmọ ẹni mò ń rò ó. Báwo la ṣe fẹ́ ṣe é? Báwo la ṣe máa train ẹ̀? Tí mo bá lè mọ̀ wípé òun nìkan lójú kan ẹ̀ pa, ojú kan ẹ̀rí àwọn olóògbé.
Kò sí rọ́ńbẹ́.
Èmi bá Suggest pé tẹ bá lè gbà mí láyè ni o, kémi mú Àjẹwùmí sọ́dọ̀ lórí ọ̀rọ̀ education ẹ̀, èmi á gbọ́.
Ó parí. Kí ló tún kù?
Ẹ mọ̀ pé ọmọ mi náà, òun náà wá admission, eré admission náà lèmi náà ń sá káàkiri. Mo dẹ̀ mọ̀ pé eré admission tiẹ̀ náà ni àwọn olóògbé náà sá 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 kó tó kú.
Ah, má tún kí.
Mo ti tó, mo tó.
Nǹkan tí màá ṣe ni pé màá gbìyànjú láti work admission ẹ̀ sí school ọmọ tèmi. Àmọ́ ẹ̀bẹ̀ kan pé mo fẹ́ bẹ̀ yìí o. Ẹ̀yin náà mọ̀ pé traveller lọkọ mi.
Bẹ́ẹ̀ni.
Òun mò ń gbélé. Ẹ máa yọjú sí wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Yà, Motúnráyọ̀.
Ká jọ pẹnu pọ̀. Ká jọ train ọmọ yìí. Ká jọ train ẹ̀.
Motúnráyọ̀.
Ó tó ṣùgbọ́n tó wí.
Gbogbo ohun tó sọ tó yé mi.
Ẹ̀yin ká yọ̀ǹda ọmọdé kó máa mú lọ ni o.
Ẹ wo, á yọ̀ǹda ẹ̀ náà ni, àmọ́ àtún wá ní yọ̀ǹda ẹ̀ bá náà.
Tó ni.
Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, àwọn ẹ̀gẹ́ mi ti fẹ́ gbó. Tí gbogbo ẹ̀gẹ́ mi bá gbó tán dáadáa, wọ́n ó wù ú bọ́n ṣe gàrí sì bọ́n sì lùbọ́n bá yín rẹ̀ pọ̀ lọ. Ń kókò sí i. Ebi ò ní pa yín. Òkú ọ̀run náà sì ní jìnnà sí a. Wọ́n sunkún mọ́ ṣe rẹ̀ léṣe wọ́n ọmọ ìjọ.
Àmín, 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 àmín. Ó ti tó, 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 tó.
Ẹ̀yin Mọ́túnráyọ̀, Mọ́túnráyọ̀, Ọlọ́run á fún ẹ ṣe.
Àmín.
Ọlọ́run á fún ẹ wò. Kò ní kú mọ́ ẹ lọ́wọ́.
Àmín o. Àmín, àmín, àmín o.
Lágbára lọ́wọ́ Ọlọ́run, ní tí wọ́n náà bá dáwọ́lé á yọrí sí rere.
Jésù.
Ṣó wá rí ọmọ tí Ọlọ́run fún wọn náà yẹn, igi àná ìlọ́lọ́run máa ṣe o.
Àmín o.
Ikú tó yá báyìí ò ní pọ́n mọ́ ẹ.
Àmín.
Ẹ̀yin ṣó wá rèmi náà máa máa yọjú sí yín. Àwọn tẹ́nàntì mi, olórí burúkú kú ni wọ́n. Ẹ̀yin ó tó jẹ́ mẹ́ta tán sanwó, ṣùgbọ́n èmi náà lọ bá máa lọ fún Ọlọ́run. Owó tèmi náà bá ń gbà, màá máa fi sọ́pọ́ọ̀tì yín. Ṣọ́rọ̀ mi ti yé, Ọlọ́run á fún ẹ wò.
Àmín, àmín, àmín.
Lágbára Ọlọ́run kò ní kú mọ́ ẹ lọ. Àbí kí ló ní mo wí ìyá mi?
Ṣé rí ọ̀rọ̀ olówó dé yẹn? Ẹ yọ̀ọ̀dá yẹn fẹ́ mi. Ọ̀rọ̀ ẹnu nìkan mo fẹ́ kẹ́ máa bá mi advice ẹ̀. Ó tán, ṣẹ gbọ́.
Ó ti tó mọ̀ sunkún mọ́.
Àlọ́ tó máa tẹ̀kì mọ́.
Ó ti tó.
Bá mi fàmọ́ra, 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 tó.
Wùmí, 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 wojú mi.
Àlọ́ tó.
Ó ti tó.
Ó tó, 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 tó.
Ó ti tó.
Tó bá jẹ́ kó ní òjì bàbá rẹ̀ ní ń dìkọ̀ àwọn tí mo sun.
It's okay.
Tó
Ó tó, ó tó.
It's okay.
bá jẹ́ kó ní òjì ẹ̀gbọ́n mi ní ìbá ti jí.
Àní kí wọ́n náà dẹ̀ má ké.
Ẹ jọ̀ọ́.
Tí n bá ní pé mi ò mọ bó ṣe ń feel, kò sẹ́ni tó máa ṣe tí ò ní dùn. Kò dẹ̀ lè dùn ọmọ olókùú títí títí kó sọ pé kó sin òun mọ́ òkú òun. Kò possible. Wo alápàdúpẹ́ lọ́lọ́run ọba. Gbogbo wa náà la dágbádá ikú. Àmọ́ àwọn ò ní bá wọn nájà wàràwàrà lágbára Ọlọ́run. Ṣorí kó má bàa ronú jìnnà ni mo ṣe bá ẹ work admission ẹ sí school àbúrò ẹ.
Àǹtí, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Kò tọ́pẹ́. Torí tí wà tí ẹ bá jọ wà ní school kan náà, ọkàn èmi náà á balẹ̀. Tó bá wà lonely, wà lọ bá ní hostel ẹ, ẹ jọ sọ̀rọ̀. Tó náà bá dẹ̀ wà lonely, á wá bá ẹ. Àmọ́ kì í ṣe same department lẹ́yìn méjèèjì jọ wà. But at least you're still in the same school. Ṣùgbọ́n tẹ bá dẹ̀ wà dé school, mo fi Ọlọ́run bá, mo fi bẹ̀ yín méjèèjì. Nǹkan tí mo rán yín lọ sí school lọ ṣe ni kẹ́ ẹ ṣe o. Ẹ má kẹ́gbẹ́kẹ́gbẹ́, ẹ má rìnrìn kúrìn. Tẹ́nìkan bá sọ pé ẹ wá o, Ajéwùmí jẹ́ ká sáré débì kan, má tẹ̀lé wọn o. Rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe. Má dẹ̀ rò pé torí pé ò ní bàbá ò ní ìyá, pé ò lè di nǹkan kan lọ́jọ́ iwájú. Ẹni tí ò ní bàbá, tí ò ní ìyá, ó dèèyàn pàtàkì lọ́jọ́ ọ̀la. Ìwọ ṣá gbajúmọ̀ ìwé ẹ. Nǹkan tí mo bá ti sọ pé kó ṣe ní school ni kó ṣe.
Àǹtí mi, ẹ ṣé, mo dúpẹ́. Ṣé rí fún gbogbo oore tẹ́ ti ṣe fún mi látìgbà tí táwọn parents mi ti ṣẹlẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀yin náà. Ọlọ́run ò ní dá yín dá bùkátà mi. Ẹ ṣé gan, ẹ kú ìtọ́jú mi, ẹ ṣé.
Wò ó mi, the only ọpẹ́ tó lè dún fún mi ni pé tó bá ti ń kọ́ ẹ ní school, tó bá ti ń pass, inú mi á máa dùn, ọkàn mi náà á balẹ̀. Ṣùgbọ́n àbúrò mi,
Ẹ̀wọ̀, èmi náà wá ń ṣèlérí fún yín pé mi ò ní ever disappoint yín. Nǹkan tẹ́ ní kí n lọ ṣe school báyìí ni màá ṣe. Mo máa kọjú sí ìwé mi, mo dẹ̀ máa kà láṣeyege. Mi ò ní kẹ́gbẹ́kẹ́gbẹ́, mi ò ní lọ́rẹ̀ẹ́, mi ò ní rìnrìn kùnrin. Mo promise yín.
just make me proud. Inú mi á máa dùn. Mo dẹ̀ mọ̀ wípé inú daddy àti mummy ẹ lọ́hùn, inú wọn náà á máa dùn. Ṣùgbọ́n àbúrò mi.
Thank you, ma.
Jẹ́ pé àbúrò ẹ wá ṣùgbọ́n. Bọ́sẹ̀! Bọ́sẹ̀!
Ma.
Wo Bọ́sẹ̀, tí wàá tẹ̀gbọ́n ẹ tẹ́ bá resume sí school, máa tọ́jú ẹ. Mo dẹ̀ jẹ́rìí ẹ̀gbọ́n ẹ, tó bá rìnrìn fẹ́lẹ́fẹ́lẹ́ kan, ó máa deal pẹ̀lú ẹ̀ náà. Yeah.
Ó dẹ̀ mọ́rú ìyá tó ní náà. Mi ò bá gbẹ̀rẹ́ o. Rọra fèsì mi ni, ẹ má kẹ́gbẹ́kẹ́gbẹ́. Okay? Ẹ ìwọ ńkọ́? Tí wọ́n kọjá ìbáwí. Ó kúkú mọ̀ ìyá tó ní. Máa ṣe bábá la wèrè fún ẹ. Èmi náà jẹ́rìí ẹ̀ méjèèjì. Ṣùgbọ́n ẹ ṣe ra yín báyìí. Okay. Ẹ mi fẹ́ jáde, mo lápẹ̀lẹ́ kan.
Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, ẹ ti ń padà lọ sílé ìwé, Ọlọ́run á wà pẹ̀lú yín. Mi ò gbọ́rọ̀ ìyàwó sí i. Ọ̀rẹ́ mi kan bẹ ìkànnà lecturer sí ni, but ẹ̀yin mọ̀ pé mo ní kó máa ṣọ́ yín. Òun ló jẹ́ kí n mọ̀ yìí pé ọ̀rẹ́ ọmọ làwọn ọmọ ẹ̀. Wọ́n ṣe kóòtù ni wọ́n ní wọ́n kiri yín bẹ́ẹ̀. Wọ́n ṣe àrísítò ni wọ́n ní wọ́n kiri yín bẹ́ẹ̀. Baptist wọ́n ní wọ́n rí yín bẹ́ẹ̀ pé ẹ lọ sí church kọ́ dẹ̀ rí yín library kẹ́ dẹ̀ lọ fún class. And màmá yín wá ní àwọn ọmọ tèmi nìyẹn, èmi náà wá fi yín proud. Bẹ́ẹ̀ tí ń ṣe yẹn náà ní kẹ́ ẹ máa ṣe o, bẹ́ẹ̀ tí ń ṣe yẹn ní kẹ́ ẹ máa ṣe o. Ṣé mọ̀ pé láìpẹ́ láì jìnnà àbúrò náà máa wọ yunifásitì tó fi jẹ́ pé gbogbo wa tí ó bá rí tẹ̀ ń wù lòun náà máa máa wù. Ẹ má wò pé torí pé ó jẹ́ daddy pet. No, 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 no. Òun gan fúnra ẹ̀, òun náà ń prepare rẹ̀, ó dẹ̀ ń wò yín. Ìwà yín èṣù ní bàjẹ́ mọ́ yín lọ́wọ́ o. Ẹ rántí ilé tẹ̀ ti wá, ẹ rántí pé ọmọ ilé Ọlọ́run ni yín. Àwọn èèyàn dẹ̀ ń wò yín gẹ́gẹ́ bí àpẹẹrẹ, àpẹẹrẹ Kristi tó ń bẹ lára yín, èṣù ní bàjẹ́ mọ́ yín lọ́wọ́.
Àmín Jésù.
Ìyá wọn, bá mi fi àdúrà sí wọn sọ́nà.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Jehovah.
Mímọ́.
Jésù Kristi.
Mímọ́.
Holy Saint Michael.
Mímọ́.
Ọlọ́run àwọn ọ̀gá ògo.
Kábíyèsí.
Àwa dúpẹ́, àwa láyọ̀, àwa yìn Nítorí tí ẹ ṣeun, nítorí tí àánú yín dúró títí láéláé.
Ẹ ṣé bàbá.
Tó àwọn ọmọ yìí wá fẹ́ bẹ̀rẹ̀ ìrìn àjò wọn láti ilé ìlọ sí ilé ìwé, ní orúkọ Jésù, Olúwa bá mi sìn wọ́n lọ.
Àmín Jésù.
Jésù bá mi sìn wọ́n.
Àmín Jésù.
Ní orúkọ Jésù, sàmìyè sí wọn lára.
Àmín Jésù.
Ọgbọ́n ni, ìmọ̀ ni, òye ni tí ọmọ fi ń mọ̀wé, orúkọ Jésù bá mi fi jíǹkí wọn.
Àmín Jésù.
Ká lè máa yìn ọ́ lógo, ká lè máa fi ọpẹ́ fún ọ. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ ké hallelujah.
Hallelujah, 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 hallelujah.
Ẹ̀yin Olúwa lógo. Ògo.
Ẹ ṣé.
Ó ti yá nìyẹn. Ẹ má.
Fàjẹjẹyà. Fàjẹjẹyà. Oh, Fàjẹjẹyà. Oh, yeah. Oh, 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 yeah, yeah, oh.
Ajé wá wọlé bá mi gbélé, ajé wá wọlé bá mi gbélé, ajé wá wọlé bá mi bọ̀.
Ìyàwó ajé.
Bí dé mi ó dà. Ń pẹ́ jù o. Wo èèyàn kọ́kọ́ lọ lọ́jọ́ ẹyọ kan ṣo tán o. Ẹ̀yin tẹ lọ́jọ́ ẹyọ kan ṣo, àwa ta lọ́jọ́ kan ó pọ̀. Ah, ló dẹ̀ ń ṣe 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 látàárọ̀. Wo ìṣòrí ọkọ mi, jẹ́ kí n jẹ́wọ́ fún ọ Bídèmí. Bàbá ẹ̀ fún mi lówó yẹn, àmọ́ ṣá mo ti ná. Ó dẹ̀ ní ọ̀hún. Ṣé ìwọ ò mọ bọ́rọ̀ inú ilé ìṣeré ni? Ẹ kò yí sí ìwọ náà mọ̀ nígbà tó ṣe pé mo kó lọ sọ́jà, mo lọ fi ra aṣọ ni. Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Ìyàwó olùṣọ́ jẹ mí ní ₦2,000. Mo ti wá sọ pé o ní ìdíwọ́ yẹn fún school. Òun náà wá ní ₦1,000 ló wà ní ọwọ́ òun. So ó máa lọ gba ₦1,000 lọ́wọ́ ẹ̀. Wàá san owó WAEC 800. Àti ẹ̀dúpẹ́ tí gọ́ọ̀mẹ̀ntì bá wa san yẹn dẹ̀rọ̀ tó jẹ́ pé ó ti wá rọ̀ wá lára tí ò ju 800 lọ. So ₦200 tó kù, wàá fi yẹn wọ mọ́tò dé school. 200 tí mo fún ẹ nínú ilé, wàá fi yẹn yá passport photograph ẹ. Má wàá pẹ́ rárá rárá, mo fi Jésù bẹ̀ ọ́. Ìyá dìde dìde dìde, ó tètè máa lọ. Ọ̀rẹ́ mi jáde. Mo fi Jésù ọba yìí sí. Ọlọ́run á bá mi sìn ẹ́. Ìyàwó olùṣọ́ náà tí wọ́n máa dó díẹ̀ bẹ́ẹ̀.
Oye mi ní pẹ́ dé.
Ẹ o ṣé ọkọ mi.
Yes, ma.
Má pẹ́ o.
Yes, ma.
Ṣe rí ìpàdé tí a pè lénìí, a fẹ́ ká deliberate lórí ìlọsíwájú church wa yìí. Ìgbà tí ọlọ́dẹ ti ṣe tí a ti rí tọ́rọ́ kọ́bọ̀ nínú àkáǹtì báyìí, a fẹ́ tún church yìí ṣe káfẹ́ gbogbo wájú ìta yẹn kó lè wà déédéé. Mo pè é sí ẹ olùsọ, kí lẹ̀yin rí sí suggestion yẹn?
Bàbá wa nínú Olúwa, ẹ ti parí ọ̀rọ̀. Ẹ jẹ́ ká mọ̀ wípé a ti lówó lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. Èmi gan mọ̀ wípé a ti ní over ₦1 million lákàntì wa. Ẹ tó bá wá rí bẹ́ẹ̀, ẹ gbogbo èèyàn ló dẹ̀ mọ̀ pé parish wa yìí, àwa la sì dáa jù nínú ìjọ tó yẹ pé A máa ń declare tó ń bẹnu àkáǹtì wa gangan. Fẹ́ǹsì tí ó wà níbi ọwọ́ ìsàlẹ̀ níbà yẹn, níbi tí àwọn ọ̀dọ́ tó ti máa ń ṣe ìsìn tí wọ́n ká parí fẹ́ǹsì. Àìsàn ká wá lọ gbé signpost tó lágbára kan, ká gbé síbi ìyànà gangan ní ojú ọ̀nà, ní ojú títì lọ́hùn. Ṣùgbọ́n kó jẹ́ pé tí wọ́n bá débẹ̀, bí signboard ṣe tóbi tó ní church wa náà ṣe tó, kò sí ẹnikẹ́ni tó bá jẹ́ pé ó jẹ́ ìkànnú ọmọlẹ́yìn ìjọ tá à ń ṣe yìí tó bá dé parish wa yóò mọ̀ pé a ní olùṣọ́ àgbà tó jẹ́ pé àwọn kì í ṣe alájẹtọ́. Abá tèmi nìyẹn, ẹ ká ṣe fẹ́ǹsì yẹn, ká dẹ̀ ṣe gate, ká dẹ̀ ṣe signpost.
Ah, that's nice. Inú mi dùn gan. Inú mi dùn. Ẹ alàgbà, kílẹ̀ yìí sí suggestion yẹn? Ìyá wa nínú Olúwa.
Òótọ́ ọ̀rọ̀ nìkan tó sọ. At least táwọn èèyàn bá wá sínú ìjọ wa, tó bá rí àwọn nǹkan tá a ṣe, wọ́n á mọ̀ pé a ní ìtẹ̀síwájú nínú ìjọ wa. Olùjọ ló máa sùn.
Àmín Jésù. Ẹ inú mi dùn gan. Olùṣọ́ yìí náà lè máa ṣiṣẹ́ yẹn. Bẹ́ẹ̀ni. Ẹ bá àwọn bricklayers àtàwọn carpenters yẹn, ẹ bá pè wọ́n wá. A ní meeting pẹ̀lú wọn. A mọ iye tó máa cost wa. A dẹ̀ mọ àsìkò wo sígbà wo náà máa yọrí kíní. Torí ká tó ṣe àjọ̀dún tó ń bọ̀, mo fẹ́ kí wọ́n dá ìyàtọ̀ mọ́ ní ṣọ́ọ̀ṣì pé ó ti ga sókè gan.
Olùṣọ́ àgbà, ṣé nígbà tẹ dákọ̀ kápẹ́ntà yẹn ló jẹ́ kí n rántí pé fẹ́ǹsì tó wà níbi òkè yẹn, a ní di bíìm tó máa nípọn gan tí wọ́n á rọ irin tó nípọn sí i, tó fi jẹ́ pé tí atẹ́gùn bá tiẹ̀ fẹ́, bí ìjì bá ń jà, kò lè bi fẹ́ǹsì yẹn wó. Ẹ gbogbo ni màá sọ pé kán wá sí ìpàdé yẹn.
Fàjẹ́jẹ́yà. Fàjẹ́jẹ́yà. Oh, Fàjẹ́jẹ́yà. Oh, yeah. Oh, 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 yeah, yeah, oh.
Ajé wá wọlé bá mi gbélé, ajé wá wọlé bá mi gbélé, ajé wá wọlé bá mi bọ̀.
Ìyàwó. Oh, yeah. Ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́, Olúwa.
Mo ń bọ̀, just a minute, just a minute.
Kájé bá mi gbé, kájé bá mi gbé, kájé, kájé bá mi. Oh, kájé bá mi.
Ẹ dákun, ẹ fún mi lómi díẹ̀, mo fẹ́ fi sin orí bátìrì ni.
Ẹ bá ẹ fún mi o.
Mo ń bọ̀, ẹ dákun. Mo ń bọ̀, kí n sáré fọ kínní ni. Ẹ dákun, orí bátìrì lọ́dọ̀ tí.
Bátìrì wa ó kọ́ mi sí mọ́tò.
Hello? Coach ló sọ̀rọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Bàbá onímọ́tò, kí ni tí mo gbogbo tẹ́ ń ṣe yìí nísìn? Bí mo ṣe wà yìí, time tí mo ní kò tó kọ̀ọ̀kan rárá, mo ní match ní Ìbàdàn ni mo ṣe ń kọ́jú lọ bẹ̀. Ṣé get bẹ́ẹ̀ ṣe wà yìí, torí Ọlọ́run ẹ wọnú mọ́tò ẹ ní rí dáhùn, ẹ fún mi lówó mọ́tò mi kẹ́ máa lọ.
Wo alàgbà, ẹ bẹ́ẹ̀ mọ̀ pé ńgbà tá a gbọ́kọ̀ kún gáràjì, a ti sanwó àwọn ọ̀gá wa gáràjì. Ẹ mọ̀ dẹ̀ ìyàmú tó ra epo, kò sẹ́pọ̀ nú ọkọ̀ tẹ́lẹ̀, mo sì rẹ́ epo sí ni ẹ̀yin náà mọ̀.
Ẹ wò, ẹ ní rí wàhálà, ẹ ní rí ìjà ayé. Ẹ rí epo ní o, ẹ sanwó tax force, ẹ sanwó onímọ́tò ní, ẹ sanwó gáràjì ní agbèrò ní kò tí ẹ fẹ́ kàn mí. Torí ìtọ́nà ẹ fún mi ní owó mọ́tò mi kí n lè máa lọ jẹ́jẹ́ jẹ́jẹ́ mi, ẹ ti gbọ́. Owó tẹ sọ ẹ rí epo ní kò kàn mí, síbi mọ́tò ilẹ̀ rà sí.
Bọ̀ bàbá, ìgbà tẹ́ mọ̀ pé mọ́tò yín yóò dá, kí ló dé kẹ́ tó gbé jáde? Ẹ̀yin adánidúró èèyàn, mo ní exam ní 2 o'clock, this after 1. Aago mélòó mo fẹ́ dé Ìbàdàn nísìnyí?
Ẹni pé èèyàn Ọlọ́run ni mí.
Ṣèbí wọ́n ń pè yàn Ọlọ́run sórí. Àti mọ orú yín bẹ́ẹ̀ bá ti di kàkà di kúkú bí ẹ̀rọ olè báyẹn ń ṣòro dá mọ̀, ṣùgbọ́n mo fà yín lọ́lọ́run lọ́wọ́ ṣá.
Ọ̀dà ọ̀rẹ́ mi, ẹ yọ̀ǹda wákàtí 2 fún mi.
Aṣọ rẹ̀ ẹ bá jọ rẹ̀ mi ẹ̀mí gbó mọ́tò lọ mi. Aṣọ rẹ̀ àti ẹ̀mọ́ra rí ara ẹ bá mi mú mi. Àti bẹ́ẹ̀ mọ̀ pọ́nrẹ́ mi ní ká tó gbó lọ́wọ́ mi. Ẹ fún mi lọ́wọ́ mi jàre, mo bá tẹ̀mí lọ bí tí mo lọ jìnnà náà. Tí ṣé owó ẹ máa gbọ́ dẹ́bà tí ẹ máa ná ojoojúmọ́, owó tẹ bá pàǹjọ kan ló lẹ̀ náà tán.
Ẹ wo. Irọ́, owó tó bá ti wọlé àwọn Èkó bóde, owó ojúmọ́ làwọn máa ń ná.
Ó lé ní nìyẹn, ó ṣẹ́kùn ní ni. Ẹkùn nìkan lọ ní kí n jẹ́ lọ kàṣẹ ṣẹ́kùn ní ẹ ṣẹ́kùn.
Èèyàn Ọlọ́run.
Bàbá, bàbá, ètò ẹsẹ̀ òkú ibi tí mo lọ ó sì jì.
Ẹ jọ̀ọ́, ẹ fún mi lówó mọ́tò mi kí n máa lọ, àbí kí lẹ fẹ́ ká ṣe é sìn? Ẹ wo time, ẹ wo time, ẹ wo time, mo fẹ́ débi tí mo.
Ọ̀dà ẹ̀dá ẹ̀jẹ̀ sáré pé mẹkáníìkì. Mo dé ìgbàjú wákàtí 2 lọ.
Mechanic, mechanic, mechanic irú time yìí, mechanic irú time
Ẹ
So 2 hours
yìí.
dá mi lóhùn náà.
la máa fi dúró kẹ́ fi tún mọ́tò yín ṣe. Ó ga báyìí.
Ṣé yẹn agree kan pé mẹkáníìkì? Èmi ò agree kan pé mẹkáníìkì o.
Ẹ wò, èmi ò ní lè dúró tó bá ti.
Ẹ wò, lórí solution tí mo fẹ́ kẹ́ ṣe, ẹ fún àná wa ká máa lọ.
Ẹ
Bí ilé dúró kẹ́kẹ́ mechanic, mechanic kò ló fẹ́ kí bá ń da ìta ló máa lọ sí mechanic.
Tẹ́ bá tẹ̀ tẹ́ bá rí àwọn ọmọdé jẹ. Jẹun ẹ wo mi. Àgbàlagbà ni mímu ìṣọmọ kékeré. Tẹ́ bá rí apárí ọmọdé, apárí àgbàlagbà, ó ju arúgbó lọ. Sóyè yín. Tẹ́ bá rí mi jẹ́ lẹ́nìí, ẹlẹ́dàá mi, ààrẹ yín.
bàbá ẹ má ṣe pé kí lẹ fẹ́.
Èpè kọ́ ni mo ṣe, mo tí ó ṣẹlẹ̀ ni mo sọ fún yín yẹn. Ẹ fún mi lówó mi kí n máa bá ti tẹ̀.
Ẹ pé wòlíì Ọlọ́run lèmi náà, ẹ rí pé
Ẹ ṣe ọlọ́wọ́, ẹ ṣe ọlọ́wọ́ àtọ́.
èèyàn ọlọ́.
Kí lẹ máa ṣe fún wa báyìí?
Bàbá Sákì. Bàbá Sákì.
Bàbá mo wà bí.
Bó o ní mo lóde dúró báyìí o, ṣe ti parí ẹ̀.
Kò tí ì parí o.
Kí ló tó kù?
Ẹ ṣé bí mo sọ fún yín jò ní pé kẹ́ ẹ máa yẹ ọ́ìlì mọ́tò yìí wò.
Mọ̀ ń yẹ̀ wò. Bí ọ̀sẹ̀ 5 sẹ́yìn mo yẹ̀ wò. Àárọ̀ láàárọ̀ mo géèjì ẹ̀, ńgbà mo ti ọ̀pá bọ̀. Ó kàn kù tètè kó má débi ọ̀pá mọ́ náà ni. Mo sì rí pé ọyẹ́ ó gbé mi dé ibi wọ́n já àwọn èrò sí. Ní ẹ̀jẹ̀ ń tí pé ńgbà má dé pé ń mọ̀ tó ń tọ́pù ẹ̀.
Bàbá, bí ọ̀sẹ̀ bíi 5 wò, ọ́ìlì mọ́tò yìí ó ti ń ṣọ́ọ̀tì, mo dẹ̀ sọ wípé kẹ́ ẹ máa yẹ̀ wò ní gbogbo ìgbà. Ṣé ẹ̀gbọ́n gbà tó ń dún kàkàkàkàkàkà ni?
Ńgbà tí inú kàkàkà, èmi náà kọ́ pé ó kọ́ bẹ̀rẹ̀ eré gélé ni. Màá wò pé tá a bá dé ìlú tá a ń lọ, n ó fi ọ́ọ̀lì sí i. Ẹ̀ ọ́ọ̀lì mélòó àwọn ará sí báyìí?
Ó mà ṣe o. Ẹ wò, mọ́tò eléyìí ó ti nọ́ọ̀kì o.
Kí lẹ wí?
Ẹ́ńjìnì ẹ nídìí bẹ́ẹ̀ ṣe wà yìí.
Ẹ́ńjìnì sí náà. Olúwa o! Ẹ àmọ́ ṣe n tó kàn ní pé a change ẹ́ńjìnì mọ̀lẹ́ ń tẹ̀ sọ̀hún.
Kẹ́ ẹ lọ ra ẹ́ńjìnì báyìí, ká lọ sí Ládìpọ̀ ká lọ ra ẹ́ńjìnì o.
Ládìpọ̀ lẹ́kọ̀ọ́. Ẹ tá a bá fẹ́ rẹ́ ẹ́ńjìnì ó lè tó bí èlò.
Ẹ bá máa fi ní bóyá bíi 55.
Olúwa, Olúwa wa, orúkọ rẹ tí níyì tó ní gbogbo ayé, orúkọ rẹ tí níyì tó. Bàbá Sákì, mo sọ fún yín pé ọmọ ìjọ kan ló fi ọkọ̀ yìí ló fi ta ìjọ lọ́rẹ. N gbọ́dọ̀ débi eré mo fi ń gbé ọkọ̀ yìí pé kí n máa fi gbèrò tọrọ kọ́bọ̀ káàkiri. Kọ́ bá dọwọ́ rọ̀lẹ́ ká máa ṣe ìsìnú ilé ìsìn. Ẹ mọ̀ tẹ́ ṣe. Àfikà rẹ̀ yín ni mí àbí?
Àfi kẹ́ ẹ ẹ́ńjìnì o.
Ẹ bá yọ táyà mẹ́rẹ̀ẹ̀rin, ẹ bá kú ọ̀dọ̀ yín.
Kí n yọ táyà mẹ́rin. Mọ́tò yín gorí odó nìyẹn.
Kódà kó gorí ọ lọ.
Àwọn ọmọ á máa fi ṣe.
Kílẹ̀ wí, ẹ wá rí ìbínú tèmi nú o. Tí n bá bọ́ ọmọ òsì kan nu mọ́tò yìí, yóò forí gbé pé Jésù ni o. Jésù fúnra rẹ̀, ó ní èmi fẹ́ràn ọmọdé, ṣùgbọ́n fúnra rẹ̀ ló sọ pé ọmọdé ẹ má rí àgbàlagbà fín o. Ẹ bá yọ táyà kú, wọn gbọ́dọ̀ change táyà yìí o. Ṣùgbọ́n mo lè rí pé bẹ́ẹ̀ ni ó rí kọ́ ọmọ ìjọ kan ó dìde kó pé ká gbé dìde o. Ẹ̀hẹ́n, mẹ́sàn-án di tó ti di sẹ́ǹkù tọkọ̀ bá ti kú sọ́dọ̀ mẹkáníìkì, ẹ má rò pé ayé ó ń tètè bàjẹ́ ni, kìí ṣe báyé mi bàjẹ́ o, sí ń lókù. Jésù o! Ọkọ̀ gbọ́dọ̀ kù síbí. Jésù Olúwa wa, àmín. Ẹ wo ọkọ̀ Jésù ni o. Tẹ bá rò pé wáyá pé yóò di tiyín padà, irọ́ lẹ pa o, àfi tí ẹ bá kú ká ṣáájú Jésù ló kù. Ẹ ti gbọ́? Jésù Olúwa wa, àmín. Ire o, nǹkan gbọ́dọ̀ ṣe wọ́n tẹ kódà tẹ bá yọ pínì lára rẹ̀, Jésù ó yọ pínì lára yín.
Akímù, Akímù, wọ́n wá yọ táyà.
Kò ṣeé ta o, ọkọ̀ ilé ò ṣeé ta o, ọkọ̀ Jésù ni o, bẹ́ẹ̀ ta, ọta ọkọ̀ Jésù o. Ah! Bàbá wa nínú Olúwa, a rí yín pẹ́ in Jesus name. Mo ní ìyọnu kékeré kan ni, mo rìnrìn àjò kan lójú ọ̀nà, mo wá rí i pé mo bá àwọn èèyàn kan tí mo rò pé ó yẹ kí n gbé wọn, ṣùgbọ́n kí n lè rówó fúnra epo sí ọkọ̀, mo ní ká mú owó díẹ̀ díẹ̀ wá. Ìgbà tá à ń lọ lójú ọ̀nà, ọkọ̀ bẹ̀rẹ̀ sí ní ìyọnu, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí bínú, bẹ̀rẹ̀ sí ṣẹ́ ìpè pé mi ò dáwó padà fáwọn. Ṣùgbọ́n màá gbọ́kọ̀ lọ́dọ̀ mẹkáníìkì dáàdi wa, máa rí i pé wọ́n ní ẹ́ńjìn ọkọ̀ yẹn ti knock, wọ́n dẹ̀ ní ẹni láàrin 55,000 to 60,000 naira. Wọ́n pé mo ti fẹ́ rí i, máa rí i pé n tó kàn ní pé kí n wájú sí ẹ̀yin tẹ́ jẹ́ bàbá wa nínú Olúwa, torí pé mo gbà pé ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, Òun náà lẹ́ni kejì rẹ̀ tọ́jú rẹ̀. Mo sì mọ̀ wípé tọkàn ní kúkú wọn bẹ́ẹ̀ tẹ́ jẹ́ bàbá wa. Ọ̀nà wo lágbà tọkàn yóò fi ní godó? Torí pé ọ̀rẹ́ ò tiẹ̀ yé mi mọ́ rárá àti rárá.
Ẹ Pásítọ̀ Adéolú, ṣe rí àṣẹ̀ṣẹ̀ yọ oòrùn ló máa ń mú orí gbóná.
Yes sir.
Tó bá di ìyálẹ̀ta, á di kó máa mú ooru mọ́ni. Ṣùgbọ́n tó bá di ọwọ́ ọjọ́rọ̀, á wá rọ̀ pẹ̀sẹ̀pẹ̀sẹ̀. Pásítọ̀ Adéolú, ó dàbẹ̀ ni pé ìgbàgbọ́ yín ó ti fẹ́ máa shake díẹ̀díẹ̀. Ẹ sọ fún mi sí ẹ ní engine ló knock.
Bẹ́ẹ̀ rárá o.
Ṣé bí kò sẹ́yìn lẹ knock? Ṣé ẹ̀dẹ̀ rí àdánwò yìí? Kò sí èèyàn méjì tó ọlọ́mọ máa ń fi mí wò díẹ̀ ṣe pé ẹ tó bá jẹ́ olùgbàgbọ́ òdodo, á fẹ́ mọ kí ni ìgbàgbọ́ yín sí èmi Ọlọ́run.
Yes sir.
Àtẹ̀sọ ó dùn mí díẹ̀ o. Èló gan lẹ pé owó náà?
Mẹkáníìkì yẹn sọ pé ₦55,000. Mọ́ ò pé ká sọ pé ó tiẹ̀ wá kú sí 60. Àwọn àgbẹ̀ kó mẹ́rin mo yára kó sọ́kọ̀ yẹn pàtó torí pé epo lè ti máa jó, wọ́n lè fi tán ẹ́ńjìn sí ká pé ₦65,000.
Tẹ̀rí àti 65 àti 60 àti 55 tẹ̀dá pẹ̀ máa fún yín.
Ọpẹ́ ló ń jẹrẹ, ọpẹ́ ló ń jẹrẹ, èèjẹ̀bà èèjẹ̀ kọ́kọ́rẹ́ o, ọpẹ́ ló ń jẹrẹ. Mo dúpẹ́ sà.
Ṣé ẹ rí ẹ Pásítọ̀ Adéolú? Ṣé ẹ rí gbogbo ìgbà tèmi bá ti ń gba àdúrà sí Ọlọ́run, màá make sure pé gbogbo àwọn ọmọ ìjọ tó wà lábẹ́ mi ni mo máa ń gba àdúrà fún, especially ẹ̀yin pásítọ̀ tí ẹ wà nínú ìjọ yìí. Specifically, Ọlọ́run kí n máa sọ fún yín pé ẹ láti kún fún àdúrà o. Bíbélì ní kí onígbàgbọ́ kó máa ṣe àdúrà kíkan láì sinmi àti láì sàárẹ̀. Nínú ìmísí tí Ọlọ́run fi hàn mí pé oore kan ń bọ̀ tó kọjá òye ẹ̀dá. Tí oore náà bá dẹ̀ dé, ó fẹ́ kó gbá nínú ìgbàgbọ́ tó kún, nítorí tí àdúrà bá gbà tán, agbára aládùúrà kò tún gbà. Ìbá ti sọ̀rọ̀ ẹ fún yín tipẹ́, ṣùgbọ́n ẹni lọ́lọ́run tún ní sí ìṣípayá yẹn pé kí n sọ fún yín. Ẹ má káàárẹ̀ láti máa gbàdúrà o, torí oore náà dé tán báyìí. Tó bá dẹ̀ ti dé, ó fẹ́ kẹ́ ẹ ṣe kí ni? Kẹ́ ẹ dì mú kankan. Ẹ má jẹ́ kó jábọ́ o. Ẹ jẹ́ kí ìgbàgbọ́ àti àdúrà yín kó ṣe kí ni? Kó kún. Bẹ́ẹ̀ lolúwa wí.
Kábíyèsí rẹ, Ọlọ́run ayérayé, arúgbó ọjọ́, Ọlọ́run àgbàlagbà o, ìwọ lọ́ba tí ò ní pẹ̀kun, ọba láéláé.
Aláṣẹ́rè tọ́lọ́run bá bá ṣe tán tó fẹ́ tàn mọ́lẹ̀ ẹ̀dá kan sílé ayé rí. Táwa ní ó lágbára ó tí ó dẹ́ Ọlọ́run ọba lọ́wọ́ pé kó má fi mí hàn, fi mí hàn kárí ayé. Bàbá rẹ̀ ni ń bá wọn dáṣà òpó ọ̀gá ńlá fújì Pasuma kò mọ́ orin kọ.
Wàá ṣeré, wàá ṣeré. Popsi Aliyah, wàá ṣeré.
Tàbá wa rẹ̀ ni ń bá orí wọn ṣàríyànjiyàn ò pèsè lélẹ̀ màláìka lálá ò kò mọ́ orin kọ.
Lálá.
Bàbá wa rẹ̀ ni ń bá wọn jiyàn ò pé Fẹ́mi ọmọdé Ìbáyọ̀ kókó mórí ìtàgé ṣe.
Wàá ṣeré, jẹ́ lélẹ̀.
Tàbá wa rẹ̀ ni tó ń bá wọn jiyàn pé Ibro ìtẹ̀lẹ̀ kò mèrè orí ìtàgé ṣe. Ẹ bá mi sọ fónítọ̀hún aláǹṣeré Bọ́lájí pé bóyán ti yá wèrè àbíkàndẹ̀ ti ní skánskán.
Wọ́n ti sẹ́wọ̀n. Wàá ṣeré. Pàdí mi, Ọlọ́run. Pàdí mi, ò ń dọ̀là rẹ o. Ò ń dọ̀là rẹ. Wọ́n lọ ń fún ẹlẹ́kùn ẹ̀bùn tó yẹ kó lò káàkiri àgbáyé, kọ́mọ ẹ̀ káàkiri àgbáyé. Wà ló ń fèsì iṣẹ́ kan tí ò ń ṣọ̀nà ẹ̀. Ó dà kó ti wọ one chance o. Ọlọ́run jó bọ́ọ̀lẹ̀ mọ̀ àdúrà ẹ̀.
Àmín, àmín, àmín.
But nǹkan tó ṣẹlẹ̀ ni pé èèyàn mi ní Paso, èmi àti alẹ́ pọ̀ gan, bí bullet àti ìbọn.
Bẹ́ẹ̀ni,
Ó ti yẹ alẹ́ pọ̀ bí Akínà pọ̀pọ̀. Èèyàn mi gangan ni a ti wà tipẹ́ tipẹ́ látàyè Yẹmí My Lover.
ọ̀gá ńlá.
Ẹ máa gbé ẹ wọ̀dọ̀ ẹ̀, ẹ wá ṣe sọ̀rọ̀.
Ọ̀ṣì.
Tí Paso bá gbé ewu lásán báyìí, ó máa gbé ẹ sá lọ ní gbogbo kùlábọ̀ ayé.
Ọ̀rẹ́ mi, má jẹ́ kó gbé mi lọ pátápátá yẹn ò dáa.
Gbogbo kùlábọ̀ ayé.
Ká ṣáà jọ ṣe kòlábò ìyẹn ti wà ókè báyìí, mo ti wà ókè pẹ̀lú ìyẹn tó. Paso náà ọmọ èèyàn wa náà ni àfújì tàbí tíátà ń gbòòrò wọn dáhùn. So èèyàn wa náà ni Pasuma. Pàdí mi dẹ̀ mọ́ dáadáa, so jẹ́ ká ṣe.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ń sìn, ẹ yẹ ká fọ̀rọ̀ business ẹ lẹ̀ for now. Ṣe understand?
Yẹmi.
Ọ̀rọ̀ orin yẹn gangan ni kókó, yẹn ni the major thing tá a máa fish out.
Orí ẹ pé jáde pàdí mi.
Because ohun tí mò ń gbọ́ yìí, Ọlọ́run mo lè withstand àti miss ohun yẹn.
Well, anyhow, ẹ má yẹ ká fọ̀rọ̀ lẹ sọ̀rọ̀. Let's go straight to the point. Biggie, nǹkan tí mo ṣe pè ẹ́ wá kó wá síbí ni pé ó ní àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ bá ẹ sọ. Mo fẹ́ kó bá mi ṣiṣẹ́ àwọn ọmọ kan.
Ìyẹn ò ṣe big deal. Báwo lẹ ṣe fẹ́ sí? Too soon?
Threesome, foursome, tensome, gan, just name it. Ọmọ yapa.
Ọ̀tọ́ bá ti níwájú kó lẹ́yìn, I'm okay. Kí la mú wáyé? Kò sí nǹkan tá a mú wálé ayé.
A dẹ̀ máa padà lófìfo náà ni.
Wọ́n dàbí pàkọ́.
Control, control ìyá mi.
Yeah, hello Ṣọlá. Ṣé wàá okay, ibo ló wà? Inú room. Ẹ̀hẹ́n, ó mọ̀ nǹkan tí mo ṣe fẹ́ mí sìn. Wàá bá mi ní usual place. Bàbá ń pe àwọn bíi girls méjì tẹ̀lé ẹ̀. Ẹ̀ bóyá Tèmi àti Tọ̀mí wá. Ẹ̀ alright. Ẹ̀ má pẹ́. Okay, next 10 minutes. Anyhow. Okay. Alright.
Oṣù ọ̀dùn
Just like that.
You trust them.
Ẹ alpha, ẹ̀yin kọ́ bóyá kí n bá yín.
No, àwọn lè lọ sí àwọn lè lọ.
Ẹ wọ ẹ má dọ̀ lára yín o. Ẹ má
Àwọn báwo lè ṣe Mẹ́kà lọ bí wọ́n sí o? Mẹ́kà lọ bí wọ́n sí
Mẹ́kà Saudi Arabia.
Ṣọlá, báyìí má jẹ́ ìparọ́ tán ẹ̀ jẹ́, ó ń ṣeré. Tó bá ṣorí fẹ́yàn, yẹn máa gbàgbé orúkọ ẹ̀ ni. Ó fẹ́ pa mí síbi kí ló dé? Ó ń ṣeré. Àbí ẹni pé odò ni ẹ, àwọn odò tó ń ròyìn gan kan ṣeré, wọn lè ṣe ju báyìí lọ.
Ẹ but kí ni nǹkan tá a ti ṣe gan-an tó dé ń pariwo? Mi máa ń like long thing, kò yé ẹ. Ṣé o mọ̀ ká ṣeré látàárọ̀ kí lè máa ṣù? O get. Mo ò tí ì ṣe nǹkan kan fún ẹ náà, o dẹ̀ ti ń sá. Tí n bá jíjà ẹ̀, tí mo swagger ẹ̀ tó wọnú mi, tèmi gan wọnú ẹ̀, ìwọ gan wá sáré.
Kí ló tí ì ṣe fún mi? Ó gba world best lẹ́ẹ̀mẹrin láì ṣe Messi. Ó ní kí ló tí ì ṣe fún mi? Wọ́n bá ṣe nǹkan fún mi sí o máa pa mí dànù ní àbí? Nǹkan tó ṣẹlẹ̀ ní pé gbogbo nǹkan tó fẹ́ ṣe fún mi yẹn, tí ká fi síjọ mi, gbogbo long thing yẹn mo like ẹ̀, tí ká fi síjọ mi, màá ti mọ gidi ga, màá ti gba yóò gan-an, tó yẹ para gan ti dúró. You understand? So àti pé Yorùbá ló sọ̀rọ̀ ló pòwe, wọ́n ní kí n dùn púpọ̀, ṣókí lọ́bẹ̀ òkè. You understand? A máa rí rájọ mi, a máa control ẹ̀.
O ò já sí. Casablanca ló yẹ kó rọra dà sára, wàá gbé gbogbo iṣẹ́ yẹn jáde ní kí ló ń sọ yìí?
Wọ́n yóò fẹ́ pa mi.
Mo lè pa ẹ́.
Àṣírí. Àṣírí ọmọ mi. Ẹ 15 kan ló kówó yẹn.
15K náà ni.
Okay, mo ti fi 15 kún fún ẹ. So this is 30 for you.
Baby, are you serious?
Of course now.
For me?
Uh-huh.
Oh, come, come,
That's my darling.
Thanks so much. You really impressed me. Táwọn ọkùnrin bá lè máa ṣe báyìí, kí ló máa ṣàwọn obìnrin tá a máa sọ pé àgbòrí dúró? Ṣó mọ eléyìí tó ṣe yìí ń sìn, ó ti wú mi lórí. Anytime tó bá ti gbá mi láago, èmi á ṣe kí ni? Èmi á dọ́dọ̀ ẹ̀ náà, ṣó mọ̀ ni?
Wọ́n gan impress me. Olóbìnrin ò bá mi ṣe rere báyìí rí, àfi bí Messi. Kí ló dé?
Báàgì go fẹ́ gbà.
Okay.
Anyway, a máa ríra.
All right.
Wọ́n ṣáà ti ping mi.
You control me.
Ó ní ping mi náà.
Of course, definitely.
Tí pinging ò bá dẹ̀ lọ ṣáà ní nọ́mbà mi.
Ẹ máa pè é, má worry. Báńkì Fọlákẹ́, you understand?
All right. Take care then.
Yeah, take care.
Yeah, bye.
All right. Má wojú ẹlòmíì o.
Okay, o.
Ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́, Olúwa. Fàjẹ́ ṣayá. Fàjẹ́ ṣayá, fàjẹ́, fàjẹ́ ṣayá. Orí ọjà mi ṣe.
Bamuye muye, bamuye muye, eha, bamuye muye, ehe, bamuye muye, eha, bamuye muye, ehe, bamuye muye, eha, bamuye muye, ehe, bamuye muye, eha.
Fàjẹ́ ṣayá, fàjẹ́ ṣayá, fàjẹ́ ṣayá, fàjẹ́, fàjẹ́ ṣayá.
Oh my God, I tell you.
Ibi táwọn ìlàdé yìí. What's wrong? Kí ló ṣe yín náà?
Èmi náà sọ pé mi ò lè rí ẹ kí má dà ẹ mọ̀. Ìgbà tí mo rí ẹ méjèèjì ní junction lẹ́kọ̀ọ́ tó ń gbé yín, mo kọ́kọ́ jiyàn pé ẹ kò lè jábúrò mi. Mo láti tẹ̀lé yín lé débi báyìí láti wá confirm ẹ̀. Jóná, kí ló kó sí? Mo ní kí ló wọ̀ ẹ́? Sórí irọ́ tó bá fẹ́ pa fún mi ní kó máa pa. Kí ló ṣe lóòótẹ́? Ṣé hòtẹ́ẹ̀lì ni mo rán ẹ lọ ní? Ìgbà tó mẹ́tẹ̀ tó wà lecture room, èyí tó wà library ó ń kàwé. Ṣé ògbìn kúrò ṣe ń school lélẹ̀? Kí ló ń ṣe bíbá tó lè mọ̀ wípé Ó ní òkè méjì lẹ́yìn ọ̀run ju èmi kíní lọ. Ṣé nǹkan tó fẹ́ sọ fún mi lélẹ́yìí?
Kí ni ẹ ń tú èmi káàkiri, ẹ embarrass mi. Èló lè fún mi? Big girl ni mí náà. Ṣé torí peanut tẹ̀ ń fún mi? Ṣé yẹn mo fẹ́ depend lé lórí ni? Ṣé mi ò mọ iye tẹ̀ ń fún àwọn ọmọ yín ni? Ẹ wá fẹ́ mi peanut ẹ ní. I'm a big girl and I can take care of myself now.
Ajéwùmí, èmi embarrass wọ́.
Mommy, please now.
Kò ní jáde. Ṣé mo fẹ́ gbé síta ni? Gbé síta.
Àǹtí, ẹ jọ̀ọ́, ẹ má bínú mà.
Wùmí, Wùmí, ìwọ náà ti gbé gbàṣẹ o. Tó bá tẹ́lẹ̀ má bínú má gbé gbàdúrà ẹ. Ó jáwèrè ni, ṣé wọ́n lóbi lé ni? Ṣé kí n bára yín sọ̀rọ̀? Aṣèrò òṣì burúkú. Àbúrò mi, ride on, máa jáde orí ẹ̀ ṣùgbọ́n. Aṣì àrà olórí burúkú. Ó ṣì dá sọ̀rọ̀ sáré. Bó ṣe rí olóṣì gbogbo. Pupa là ń tà.
Bàbá, gẹ́gẹ́ bí ṣe ń sọ lọ, ọ̀rẹ́ mi kan ló júwe ọ̀dọ̀ yín fún mi. Ó ní tí n bá ti débì, gbogbo òkè ìṣòro mi á di pẹ̀tẹ́lẹ̀. Ó ní kò sí ẹni tó bá bẹ́ẹ̀kún wọ́ bí yóò rẹ́rìn jáde.
Bẹ́ẹ̀ni.
Bàbá, bẹ́ẹ̀ ṣe ń wò mí, aṣọ ló bo ìyá ara mi. Ẹ wò, ìyà ń jẹ mí gidi.
Ẹ̀yin ọ̀rẹ́ mi tó dárúkọ òun tó pè lọ́rẹ́ rẹ̀, ọ̀rẹ́ tèmi tímọ́tímọ́ ni Àwòjìmí. Àwòrè tí wá jẹ́ fẹ́ yẹ ni, àwòrè sì ní pẹ̀lú. Ìdínú tí mo fi ní ọmọ ọ̀bọ̀ nílé agbára ní ẹ̀yìn èmi gan-an lọ wá fẹ́ báyìí.
Bàbá, ẹ tún béèrè kí ni mò ń fẹ́ ni. Bàbá, fẹ́ ṣògùn owó.
Ta ni sọ fún ọ pé oògùn owó ń bẹ?
Bàbá, oògùn owó wà, mo mọ̀ pé oògùn owó wà bàbá. Bàbá, ẹ gbà mí, àgbàtọ́ là ń gbọ́ lẹ̀.
Ẹ̀yin èmi ò ní oògùn owó lọ́dọ̀, àmọ́ mo ná àṣírí owó. Bẹ́ẹ̀ni, mo ná àṣírí owó táwọn bàbá ńlá bàbá mi fi lé ń lọ. Tọ́ sì náwó, èyí ni mo lè ṣe fún ọ. Àmọ́ àṣírí owó tí wọ́n ṣe fún ọ ni pé ọ wá wá ọmọbìnrin tí máa ń ṣe aṣẹ́wó kiri. Ẹ̀yin lẹ́mọ̀ tẹ́ ń pè wọ́n. Èyí tó o bá ti mú déyìn, òun lá parí iṣẹ́ sí la ní ọ̀jẹ̀ àṣírí ajé tiẹ̀. Èyí tó bá wá mú wá tá a pèsè iṣẹ́ sí la tó jẹ́ ajé rẹ̀, òun lọ́ọ́ fi ṣe aya. Èyí ò jẹ́ pé ajé lọ́ọ́ fi ṣe aya. Ọba lówó bí ẹgẹ́lẹ́. Bẹ́ẹ̀ ni, ó náwó bí ẹlẹ́dà.
Ṣé tí bá mú yẹn wá, ṣówó ti dé?
Ẹni júwe mi fún ọ náà, ọmọ mi, mo ṣe é tì rí.
Nǹkan kékeré nìyẹn bàbá. Ṣé mo pé púpọ̀ àwọn obìnrin aṣẹ́wó náà ṣe? Ìgbà mélòó ni màá fi róbìnrin? Bàbá, ẹ dá yẹn dá mi. Ṣé tí bá ti mọ́bìnrin débi ṣé màá lówó?
Ọ ti lówó.
Ẹ káàsán lórí ẹbí.
Ráyọ̀.
Ẹ ń jáde ni.
Mo fẹ́ jáde.
Inú mi tẹ̀lé mo ṣe báyìí. Ẹ̀yin mo wá rí.
Ó dà, jẹ́ ká wọlé.
Ẹ má jẹ́ ká wọlé. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ alẹ́ sọ́ńtà rí báyìí. Mo ní kí wá sọ fún yín pé mo ti yọ ọwọ́, mo ti yọ ẹsẹ̀ lórí ọ̀rọ̀ Ajéwùmí.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Ẹ mọ̀ kọ́tà Ajéwùmí ṣe ni. Mo ka Ajéwùmí níbi tó ti ń ṣe nàbì. Òun náà ti join àwọn àrísò ní school. Mo wá tẹ̀lé tán gbé lọ sí hòtẹ́ẹ̀lì.
Irọ́ ni o.
Bí mo bá wí, kò sí nǹkan tí Ajéwùmí ò sọ sí mi tán. Bó ṣe ń tutọ́ sókè ló ń fi ojú gbà. Ẹ wò, èmi ti yọwọ́ o. Mo ní kí n wá sọ fún yín ni. Ẹ tẹ̀ máa wò nígbà tí gbogbo ọ̀rọ̀ yìí tiẹ̀ ṣẹlẹ̀, torí pé ó já sí weekend, mo rò pé ó máa wálé. Mo retí retí remú, mi ò rí. Mo tún gbọ̀nà school ẹ̀ lọ. Gbà tí mo máa dé hostel ẹ̀, wọ́n ló ti tó one month ago tó ti gbúrò ẹ̀ ní school. Wọn ò rí rárá, mi ò dẹ̀ mọ̀ bó ṣe rìnrìn ẹ̀. Èmi tún wá pè é, tó bá ṣe ń rí call mi ló ń kọ́ tiẹ̀, ló ń kọ́ tiẹ̀, tó wáyé ló wá pa gbogbo fóònù ẹ̀ bí get through sí mọ́. Wọ́n lọ wọ ibi tó wà.
One month.
One month.
Ló ti wá school gbẹ̀yìn.
Bẹ́ẹ̀ni. Ọmọ tèmi kó lé lórí. Kókó níyàn pàtàkì lọ́jọ́ ọ̀la. Ó ga.
Ẹn tó ṣẹlẹ̀ ni pé tí n bá ní mi ò gbọ́ sí gbogbo kìíní náà, irọ́ ni mo pa.
Àìmọye case ẹ̀ náà ti ń sọ fún mi náà.
Ooo, ẹ̀yin náà ti gbọ́.
Mo gbọ́, ṣùgbọ́n ká má parọ́. In fact, ó gbìyànjú lórí ọ̀rọ̀ Adigun. In fact, kó tẹ̀ jẹ́ ọmọ tó bínú ẹ̀ fún ara ẹ̀ gan ni. Ó lè ṣe jù báyìí lọ. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, ọmọ ẹni ò ní burú títí ká lè fẹ́ kó bàjẹ́. A máa máa kọ̀ náà ni. Ìwọ náà ló máa continue láti máa ṣe ìyá ẹ̀.
Kí n máa kọ́ ta ni? Ọmọ tí ò fẹ́ gbẹ̀kọ́ mọ́ yẹn. Ṣé nígbà tó bá dìgbà júlù mi? Ẹ wo ibi tí mo ṣe dé, ó tiẹ̀ ti tó. Èyí tó kéré nínú ẹrù ẹ̀ àti èyí tó wúwo nínú ẹrù ẹ̀ máa kó wá báyìí. Èmi ṣe kí ni? Mo ti yọwọ́. Kì í ṣe responsibility mi mọ́ o. Ṣẹ gbọ́.
Tí ẹ jẹ́ ká wo tàwọn
Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe. Òkú ọ̀run gan mọ̀ pé mo gbìyànjú lórí ọ̀rọ̀ ọmọ. Ẹ ṣe ẹ̀gbọ́n mi. Èmi lọ, mo ní kí n wá sọ fún yín ni pé kò sí lọ́dọ̀ mi mọ́ o. Kì í ṣe responsibility mi.
Ẹ ó dà tiẹ̀ dúró kí n sìn ẹ́.
Ẹ ṣe, ẹ ṣe, ẹ má worry. Ẹ ṣeun.
Ọmọ yìí o.
Bàjẹ́ ṣayá o, oh yeah, oh, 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 yeah, yeah, oh. Ajé wá wọlé bá mi gbélé, ajé wá wọlé bá mi gbélé, ajé wá wọlé bá mi bọ̀. Ìyàwó ajé o. Oh, yeah.
Ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́, Olúwa rẹ̀.
Kájé bá mi gbé, kájé bá mi gbé, kájé, kájé bá mi. Oh, kájé bá mi gbé.
Ajé bá mi gbélé mi ọ̀há.
Mo yà wá dé, bàjẹ́ ṣáyà o. Ẹni orí bá fẹ́ náà ní ìyá ọlọ́lá sí lọ́dọ̀. Ọlá wa máa ń tún dùn, ó lọ́ máa ń fẹ́ wọn. Bàjẹ́ ṣáyà o. Ọlọ́run jọ fáyà mi ṣáájú mi, kájé bá mi gbé, kájé bá lé mi o, kí n bá yé, kí n bá yé ṣáyà, kí n má bá jẹ́ jí. Bẹ́ẹ̀ ni ó jẹ́ o, bàjẹ́ ṣáyà.
Bàjẹ́ ṣáyà, oh yeah, yeah. Bàjẹ́ ṣáyà, bàjẹ́ ṣáyà, ah, yeah, yeah. Obi o, obi o, obi mi gbáyà kò mí o. Bàjẹ́, bàjẹ́ ṣáyà, yeah. Ọlọ́run jọ̀ọ́ bá mi ṣe ọgbẹ́lẹ́ mi.
Bákan náà la ṣe wáyé yìí o, orí wa yàtọ̀, ajé ló bẹ́yàn kan wáyé, ọlá bẹ́yàn kan múlẹ̀.
Olúpè mo pè, olúpè mo pè, afúnẹ́nẹ́ lorúkọ tí a ń pè ajé, afúnẹ́nẹ́ lorúkọ tí a ń pè ajé. Ọjọ́ tí ajé kú, pósí onídẹ ni wọ́n fi sín, wọ́n gbé dẹ́kùlé alára, ajé ní òun sẹ̀kúlé alára, wọ́n gbé ajé dẹ́kùlé ajérò, ó ní òun sẹ̀kúlé ajérò, wọ́n gbé ajé dẹ́kùlé ọwárọ̀gùn àga, ó ní òun sẹ̀kúlé ọwárọ̀gùn àga, ẹ̀kúlé.
Orúkọ rẹ̀ Ọmọ Bọ́lájí.
Ẹ̀kúlé ìwọ ọmọ Bọ́lájí lòun ajé fẹ́ sùn o, ajé ògúngún nísọ̀ kó wá mọ̀ bọ́ gbé o. Tọ́ ibi àwílàdé yìí o. Tí n bá ti wá na kinní yìí sí gẹ́gẹ́ bí bàbá mi ṣe fi lé lọ́wọ́, àṣírí ajé ni o. Tó bá jẹ́ ajé tí ọmọ bọ́ gbé, tí ọmọ bọ́ sùn, yóò jẹ́. Tí ó bá jẹ́ yìí tí ó jẹ́, apọ̀npin lọ́wọ́ mi o. Tọ́ ìbá kọ́dọ̀ ìbá ṣẹ̀dá, ibẹ̀ yìí ìyá mi ọ̀sàrìmọ̀bíà.
Ẹ wá jẹ́ ó jẹ́ mi o. Ogún oríire, ọwọ́ gbárí rẹ̀ mú, ọwọ́ gbárí rẹ̀ mú. Tọ́ ìṣẹ́ṣẹ́ ni bí aláìnára rìnrìn kùnrin lẹ́sẹ̀ bí ẹni tí òbí nìyàn tán bí ìṣẹ́ bá sẹ́ni lásẹ̀ jù gbogbo ẹbí ní kọ́ni lọ́mọ. Ó dífá fún ọmọ Bọ́lájí tó mọ èmi bá láti mẹ́rù àlejò lónìí o. Ìṣẹ́ tó ń ṣẹ́ ó ti gbé jùnú lónìí. Bẹ́ẹ̀ ni gbogbo àṣẹ rí ọmọ Bọ́lájí ti dànù lónìí. Ó ti dẹni tájé ń bá gbé, tájé ń bá sùn, tájé ń bá jẹun. Wá gbọ́ mi o, ó wà gbé ọmọbìnrin yìí lé báyìí. Ọ̀rẹ́ bá ní àṣepọ̀, tó bá ti wá bá ní àṣepọ̀ tó padà wá bá mi. Ẹ̀yin o, gbogbo ìtókù àmọ̀ yanjú rẹ̀. Ó ti di alájé, ó ti fàjẹ́ ṣaya, ajé òkúkú ní sọ òní sọ bòjì inú ọ̀la ńlá ọ̀yá.
Ẹ ọ̀gbẹ́ni owó yẹn nà.
Wọ́n mi kò sí táìmù o, àwọn máa pa ẹ́ sísè. Where's the money?
Kò sówó lọ́wọ́ mi. Kò sówó lọ́wọ́ mi.
Ayé ò ní dá fún ọ. Bẹ́ẹ̀ni sọ̀rọ̀, wọ́n tóbi tó báyìí, wọ́n ní kò sówó lọ́wọ́ ẹ̀.
Mo kàn tóbi ni mi ò lówó.
Àbí wrong information. Wo àwọn òbẹ ṣeré o, ló bí ṣeré ṣeré rárá, bí owó jáde fáwa.
Mi ò kúrò. Mi ò kúrò.
Guy, jẹ́ ká máa move. Wá èwo lélẹ̀ tó wà lórí bẹ́ẹ̀dì.
Ìyàwó ẹ̀ lélẹ́yìn àbá ló jẹ́. Mo kàn ní wá fúyẹ́ ìdí ń bí ni. Mo kàn wá fúyẹ́ ìdí ni. Kẹ̀dẹ̀ máa wo mi ò tẹ̀ tí ì ṣe kankan lẹ fi wọlé yẹn.
Yes, guy, let's move. Wá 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 ṣe wá tábà tiẹ̀ ládùn rárá fún dẹ́sẹ̀ mọ́. Tí wọ́n yìí bá lówó lọ́wọ́ nǹkan tó gbé sórí bẹ́ẹ̀dì ló bá. Fast ni.
Kí ni yẹn? Lọ́sí bọ́lẹ̀. Ajé o, ajé o.
Ọ̀rẹ́ má sùn má sùn jọ tó lọ, no time.
Ẹ mi ní pẹ́.
No time, no time.
Máa lójú ọ̀rẹ́.
Òun náà kàn wò bí bọ̀ lọ ní ṣá. Ọ̀rẹ́ down down down, tètè release o.
Ajé o, iṣẹ́.
Ọ̀rẹ́ ọ̀fà. Díẹ̀ tó nǹkan nǹkan. Yeah. Let's go, guys, let's go. Àwọn ọ̀rẹ́ àgbẹ̀ máa fẹ́ máa.
Èmi ló yẹ kí.
Yeah, let's go, guys.
Ajé ló bẹ́yàn kan wáyé, ọlá bẹ́yàn kan múlẹ̀. Ìyàwó mi ṣe lájẹ́ mi o, ajé wọlé mi o.
Ni mo rí lọ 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 bí Ọlọ́run látàárọ̀, àfi kí Jésù gbà. Ṣé ó ju pé nítorí lọ gbé wáyé náà lọ ni? Thank you. Ṣé ó dẹ̀ lọ lọ lọ. Ó ṣe dẹ̀. And that's nice. Tí wọ́n ìgbà ti pẹ́ nù fridge.
Is it serious? Hey.
Daddy.
Ẹ sọ fún wa pé nǹkan kan ń lọ nínú bíbá ẹ̀kẹ́.
Àwa nìyẹn o.
Yeah, my baby.
Daddy.
But you are no more a baby, now a big girl of the house.
Kí ló máa ń ṣe yín náà? Ṣé dọ́tà yìí ṣá ni? Ṣé èmi ò kì í ṣe dọ́tà ni?
Mommy.
Dọ́tà lèmi náà nà.
Yeah, I have a surprise for you.
Surprise?
Uh-huh.
Okay.
Mom, wàá rí i pé tó bá wo ìgbésí ayé Abídèmí, wàá rí i pé she's living an exemplary life.
Yeah.
Wo result ẹ̀ ẹ̀kan kókó clear ẹ̀. Ó fi yẹn jọ àwọn ẹ̀gbọ́n ẹ̀ àti family tiwa. Yeah, ó dẹ̀ wọ university. And n tó fọ́nì sí mi ni pé bàtà lọ ṣètò registration ẹ̀, wo bí hostel wọn bó ṣe jìnnà sí lecture theatre tó.
Èmi náà ń wo náà, wo bí tí lecture kìíní wà, wo bí tí hostel wà, that's too far. Gbogbo wọn wá line up, wọ́n dúró de mọ́tò.
Mo wò pé Bídèmí nídìí nǹkan kan, ó nídìí mobility. One, á jẹ́ kó ráyè láti máa sin Ọlọ́run ẹ̀ déédéé bíi tàwọn ẹ̀gbọ́n ẹ̀.
Ṣé o ń gbọ́? Má fọ Ọlọ́run sílẹ̀ nígbà kankan.
Ìkejì, kò ní jẹ́ pé wọ́n á rí nǹkan kan tí ò ní túmọ̀ kan, àwọn kan wọ́n á fi tán lọ. So mọ́tò tó wà ń ta tí mo ta polé yẹn, ṣùgbọ́n pálẹ̀ mo gbé wọlé mi jẹ́ kí mọ́ mẹ́mọ́ orú ọkọ̀ tó wà ń bẹ̀. This is the car key. It's for you.
Daddy!
Hey, my baby.
For me! Are you serious?
Mm-hmm.
Ọkọ mi. Mọ́mí. Ìdí jẹ́ kó lọ kúlẹ̀, ó jẹ́ kúlẹ̀ kúlẹ̀
No, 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 come on, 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 big mommy, come on, come on.
Ẹ wọ ṣe, thank you so much, ọkọ mi. Ṣé rí ní agbára Ọlọ́run, ẹ̀yin tẹ́ ṣẹ́gun sí iná lè máa jẹ́ lórúkọ Jésù.
Amen.
Ṣé rí nígbà tí iṣu ọmọ bá máa jiná fún yín jẹ báyìí, ní agbára Ọlọ́run kò ní kúrò lẹ́nu. Ṣé wá rí ẹ̀yin tẹ́ fi ń pọ̀ wá ìtorí dọ́tà lèmi náà mo ṣe ń pọ̀ sẹ́yìn ọkọ mi, ní agbára Ọlọ́run ẹ̀yin fi wá ṣàwátì.
Amen.
Ẹ wá dàgbàdàgbà, ẹ dògbò ní orúkọ Jésù, ìjọ Ọlọ́run ò ní túmọ̀ yín.
Amen.
Ní orúkọ Jésù, ìjọ Ọlọ́run á máa dàgbà sí i.
Amen.
Ní orúkọ àṣẹ ọkọ mi,
Amen. No, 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 come on, come on.
thank you so much, mommy.
Yeah. No, this is just a spoon of an iceberg.
Oh, really?
But mo fẹ́ kó ṣe kankan fún mi sí. So that it works celebration.
Anything.
Wàá wá bá mi lọ sí kitchen fún ẹ without the involvement of Muritala.
Okay.
Wàá bá mi wá èlùbọ́ dúdú yẹn, wàá bá mi wá àmàlà yẹn. Kó fẹ́lẹ́ gan-an. Wàá bá mi ṣe ọ̀pọ̀lọpọ̀ ewédú. Wàá wá wá ẹ̀fọ́ gbàgbá yẹn. Wàá gé wẹ́wẹ́, wàá fi sínú ẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀gúsí. Kó wá kẹ́gúsí yẹn kó sẹ́yìn báyìí, kó sẹ́yìn jákàjáká like this. Then we can now celebrate it together.
Ọkọ mi, tó bá yẹ pé iyán ló fẹ́ jẹ lórí àmàlà, mo ready láti ṣe láti wákàtí ẹ̀yìn lọ. Mo rí gbọ́, mo rí ọmọ mi ní ẹ̀mí mo ní kitchen lẹ́yìn.
Thank you. That's my baby.
See my key.
No, serious.
Tó bá ti ń fọwọ́ jápanú, tó ti ń fọwọ́ rẹ̀ ẹsẹ̀, tó ti ń fọwọ́ yẹn yìnrìn ẹ̀yìn ọrùn, ó ti ní nǹkan kan tó ń bá bọ̀ nìyẹn. Èwo la tún rí gbọ́ ẹ̀ sọ?
Ẹ jọ, ṣé o mọ̀ pé that's the baby of the house? Jẹ́ kó jayé orí ẹ̀.
Àmú mọ ìpèlè máa ní.
Daddy,
Ẹ̀rín gígùn yẹn nìyẹn.
What is it?
Daddy, Dublin mo ti fẹ́ lọ ṣe ní ìyẹn lọ́dún yìí.
Kí ló burú bí yẹn?
Mummy sọ pé mo ní lọ.
Ń gbọ́.
Ẹ kò lè lọ, ọkọ mi.
Ó lè sọ pé òun ò ní lọ.
Ṣé kò kọrí sí Dublin? Báwo ló ṣe fẹ́ máa lọ sí church? Báwo ló ṣe fẹ́ sin Ọlọ́run? Gbogbo àwọn ìlànà tá a fi ń kọ́ àwọn ọmọdé, ṣé tó bá dé Dublin ṣó máa lè ṣe ni?
Ṣé torí church ló fi ní kò lọ sí Dublin? Church pọ̀ ní Dublin dáadáa. Besides, ó yẹ kó náà mí sọ pẹ̀lú àwọn ọ̀rẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rẹ́ bó ṣe sọ yẹn sìn, ó jẹ́ pé wọ́n gbogbo ikú náà sọ fún parents wọn lé nìyẹn. Kó wá jẹ́ pé ọmọ tèmi ni ò ní lọ, á wá yọ, á wá left out. No, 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 jẹ́ kó lọ.
Ọkọ mi ò ń bọ ọmọdé jẹ. Téèyàn bá ti expose ọmọ jù sí àwọn external world yẹn, ẹ̀yẹ ọwọ́ wa náà ló máa fàbọ̀ sí. Èmi ò fẹ́ wàhálà.
Ẹ kú kalẹ̀ ma.
Mo rí ilẹ̀
Ẹ rà ma. Ẹ rà ma.
bóòní.
Oúnjẹ ti ready ma.
Kí lẹ sè?
Ẹ rice ma.
Kí ló dé? Kí ló dé pé rice, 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 rice ló máa sè? Ṣé o fẹ́ kí rice wù lórí wa ní kò tó jẹ́ mí lé ni?
Ẹ kò ṣe nǹkan kan. Ìkan náà àwọn staple food ta ní ní Nàìjíríà nìyẹn.
Rice.
Yeah.
Ó dìgbà tó bá wù lórí wa àbí? Ẹ lọ bá wa set table.
Okay ma.
Hello? Uncle Aja. Yeah. Wow! ₦10 million? Wọ́n ti sọ sí àkáǹtì mi. No, ìyẹn yé mi, ṣé 10% tí ṣe ń doubt mi ni? 10% yẹn ó máa dé àkáǹtì yín rọ̀lẹ́. I assure you. Ladies and gentlemen.
Praise the Lord!
Hallelujah!
Praise the Lord!
Hallelujah!
Hallelujah!
Amen. A bonus of another 10 million naira into the family account.
Èló ló wá fún mi?
No.
Èló ló wá fún mi?
Amen.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, hallelujah.
Bídèmí, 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 Bídèmí,
Bí Bídèmí gbé wá. Bídèmí, kí ló ṣe ẹ́?
Bídèmí.
Ní orúkọ Jésù, ikọ́ ìtutù fẹ́ bẹ̀rẹ̀. Ọlọ́run alágbára, ní orúkọ Jésù, ayédáyé Ọlọ́run ìjà, mo fi ọmọ ìlú ẹ lọ́wọ́ ní orúkọ Jésù, gbogbo ogun ikọ́ ní ayé ọmọ mi, orúkọ Jésù, bá mi mú kúrò, bá mi fún ọmọdé yìí ní àlàáfíà, jẹ́ kó ní àlàáfíà Ọlọ́run ọba, jẹ́ kó ní àlàáfíà Ọlọ́run ọba, Olúwa bá mi fún ní àlàáfíà ní orúkọ Jésù.
Bídèmí, Bídèmí, Bídèmí. Amen. Amen.
Ikọ́ ìkọ́ bá ṣe ọmọ ìlú yìí mọ́, ikọ́ ìkọ́ bá ṣe ọmọdé yìí mọ́ ní orúkọ Jésù Kristi. Ogun ọ̀run o, gbogbo ẹ̀yin ọ̀run o, mo wá gbà ní àdúrà, mo pa láṣẹ torí ọmọ aláṣẹ là wá ní orúkọ Jésù.
Amen.
Ikọ́ yìí, mo ní kó fi ọmọdé yìí sílẹ̀, mo ní kó fi ọmọdé yìí sílẹ̀.
Amen. Amen. In Jesus' name.
Amen, amen.
Amen.
Mo ní ó ti
Amen. Jẹ́ kí n gbé lọ́wọ́. Ẹ wà rẹ̀ ti balẹ̀, jẹ́ kí n gbé lọ́wọ́. Jẹ́ kí n gbé lọ́wọ́.
ní orúkọ Jésù, ikọ́ yìí kò ní ṣe ọmọ, àlàáfíà débẹ̀, ààrẹ ti wálẹ̀, ẹ ààrẹ ti wálẹ̀.
Bídèmí. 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 Àjọsọ báyìí.
Ẹ kí ló wí?
Bídèmí ti kú. Bídèmí ti kú lọ́dọ̀.
Ẹ kúrò jáde lọ́mọ tó ti ń lálàáfíà ní orúkọ Jésù, gbogbo ẹ̀yin ọ̀run o.
Bídèmí.
Ní orúkọ Jésù Kristi, Ọlọ́run alágbára o, kábíyèsí ọba o, kábíyèsí Ẹlẹ́dùmarè, ní orúkọ Jésù, bí èmi ti bẹ̀rẹ̀ láyé àfonífojì, òjijì kú, èmi kì yóò bẹ̀rù mi kan, nítorí pé ìwọ wà pẹ̀lú mi, ọkọ mi.
Dáná. Oh. Ah! Olúwa!
Ọlọ́run Ọlọ́run.
Irú kí mo ṣe?
Ẹ ṣàánú mi o.
Kí ni mo ṣe?
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ ọkọ mi.
Ẹ pẹ̀lẹ́.
Ṣé máa dìá? Thank you so much.
Ọlọ́run á jẹ́ ká yòókù lẹ̀ mọ́ yín lára.
Àmín, àmín.
Ẹ ní orúkọ ọmọ mọ́ lágbára Ọlọ́run.
Àmín Jésù.
Ọlọ́run, èyí tí mo rí yìí, mo fi ní belief pé ìgbàgbọ́ yín nínú Ọlọ́run ọba ó dúró dáadáa.
Ẹ tí mi ò bá mọ́kàn, ẹ̀mí wo ni mo fẹ́ fi tẹ́yìn tó kù? Mo ṣe ní kí n ṣara gírí.
Mummy, mo decide pé kí n get shop kan fún yín ní Ìkẹjà. Kí n máa ta àwọn nǹkan kéékèèké kan. Mo ti get shop yẹn already, mo dẹ̀ ti sanwó ẹ̀. Mo wá wò pé ẹ̀yin tẹ́ fẹ́ ta nǹkan bẹ́ẹ̀, mo ní láti bí yín pé kí lẹ máa wish láti bẹ̀rẹ̀ sí ní tà. Kí n má kọ́ lọ ra nǹkan tí ẹ like láti máa ta síbẹ̀. Tẹ́ bá ti sọ nǹkan tẹ́ fẹ́ tà fún mi, then màá stock ẹ̀ and you can start doing business.
Ó ṣe ọkọ mi. Sórí ó dàbí pé wà àti bàbá ẹ̀ jọ ń ro nǹkan kan náà ni. Torí àwọn náà ti sọ fún mi pé àwọn rí ibì kan, pé àwọn fẹ́ kí ṣáà máa jáde lé kí n lọ máa tajà, wípé àwọn fẹ́ máa bá mi fi ọjà sí. Shoe and bag ló wù mí kí n máa, Italian shoes and bags. Nǹkan tó wù mí ṣe nìyẹn.
Shoes and bags, ìyẹn náà wà okay. But èmi kàn máa ń rò pé tí nǹkan bá wà edible, I mean, nǹkan tí èèyàn fi sẹ́nu, bí drinks, juice, wines, as in, people can't stop drinking. Yeah, ṣé wọn, ẹni tí ò lówó lọ́wọ́, shoe and bag, wọ́n lè gbà láwìn kan jẹ yín gbèsè. Èmi rò pé kí ẹ bẹ̀rẹ̀ sí ta àwọn drinks yẹn, assorted wines, kí n stock ẹ̀, kó kún, àbí kí ẹ feel?
Àpòtọ́ ni o dẹ̀ rí yẹn sọ, torí gbogbo nǹkan tẹ́nu bá ń jẹ báyìí kò lè kùtà láíláí.
Bẹ́ẹ̀ni.
O ṣe ọkọ mi, máa ń tọ́jú wọn. I'm very grateful.
Oh!
O ṣe ọkọ mi.
Ẹgbàá Àmín.
O ṣe ọmọ akẹ́wọ̀ náà lágbára Ọlọ́run.
₦200,000 ló wà ńbẹ̀. Ẹ kọ́kọ́ mú yẹn dání náà.
Ọkọ mi ó ṣe ìyọnu ẹ my dear.
Daddy. Ẹ rà sà.
Ẹ̀sùn.
Ẹ bẹ̀rẹ̀ sà.
Èwo dẹ̀ nìyẹn o?
Daddy wa, ẹ máa bá mi dúpẹ́ lọ́wọ́ ọmọ mi. Ó lóun ti gba ṣọ́ọ̀bù fún mi. Ó dẹ̀ ti fẹ́ stock ẹ̀ pẹ̀lú assorted wines. Ló ní kí n máa tà níbẹ̀. Ó dẹ̀ tún fún mi ní ₦200,000. Mo máa ti ń jẹun ọmọ.
Wà á dẹ̀ jẹ́ pẹ́.
Àmín.
Fúnṣọ́, inú mi dùn.
Yes, Daddy.
Ó kì í ṣọmọ àlè ni. Wọ́n ní ọmọ inú ọgbà yìí ti súyọ. Mo fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ ẹ̀. Jẹ́ kí n fẹ́ kan béèrè lójú màmá ẹ̀ náà. Fúnṣọ́, mo fẹ́ mọ kí ni source wealth ẹ yìí. Yeah. I want to know. Yeah, mo fẹ́ mọ̀. Ìdí ni pé lẹ́nìí wá sọ́pọ̀ wà London, ọ̀la wà l'Amẹ́ríkà, ọ̀tún wà ní Venezuela. Owó yẹn bolo ti rí, bolo ti rí, because mo mọ time tó graduate, mo dẹ̀ mọ̀ gbà tó bẹ̀rẹ̀ iṣẹ́, then pẹ̀lú tó ń kó káàkiri, ó kọjá tó ti ń ṣe 15, 20 years ago.
Oh my God! Daddy, ṣó yẹ kí ẹ bother ara yín lórí irú nǹkan báyìí ṣá? Okay, mo fẹ́ kí ẹ nígbàgbọ́ wípé ìbùkún Olúwa òun ló ṣẹ lórí mi.
Bẹ́ẹ̀ni.
Àdúrà yín òun ló gbà lórí mi. I mean, ìyẹn ti tó fún mi.
Yes.
Iṣẹ́ Olúwa ni ẹ má tu wò.
Irú ọ̀rọ̀ wo lọkọ mi sọ jáde lẹ́nu? Lọ́mọ tí ò ń ṣe ọmọ kékeré mọ́, àgbàlagbà ọmọ tó ti ń ṣiṣẹ́. Ẹ má tún wò rárá. Iṣẹ́ Olúwa ni. And it is the Lord's doing. Ó dẹ̀ wà marvelous in our own eyes.
Mo marvelous lójú tèmi náà. Èmi náà dẹ̀ tu ayé ò dẹ̀ ní rí díẹ̀. Ayé ò ní wá díẹ̀. Mo ti make orúkọ tèmi. Mi ò fẹ́ kẹ́ ẹ bà orúkọ yẹn jẹ́. Then má gbàgbé o pé wọ́n gángan fúnra ẹ. You are now an image. All eyes are on you. Ìdí tí mo fi ń pariwo nìyẹn o. Tó bá sọ pé miracle ni, èmi náà gbà pé miracle ni. Wàá dẹ̀ dúpẹ́. Mo fẹ́ bí ẹni o. Ìgbà ló tó ń travel padà báyìí?
For now, mi tí ní date tí máa travel. Mo ṣì wà around.
Wàá wáyé láti yọjú sí mi. Ìpàdé wà láàárín bàbá àtọmọ. Mo ní àwọn issues kan tí mo fẹ́ discuss pẹ̀lú ẹ.
Okay, no problem.
Very, very important.
Ẹ fọkàn yín balẹ̀, yín náà máa jẹ wọ́n mọ̀.
Bẹ́ẹ̀.
Máa ṣe fẹ́ yín náà.
Mo jẹ́rìí ẹ̀.
Máa ṣe fẹ́ yín náà. But ìyá yìí 9 months ni mo fi wà bí báyìí.
Bẹ́ẹ̀ni, ó sanwó yẹn lọ́wọ́.
3 years ni wọ́n fi gbé mi sí báyìí.
Bóyá màmá ò sọ fún ẹ pé I spent 4 good weeks without sleeping.
You are a pastor. You are a pastor torí Ọlọ́run. And that was true.
Really?
Ah, that was true. Ẹ̀mí mi fẹ́ bọ́.
Mommy.
Wọlé mi o, ìyàwó ajé. Fàjẹ́ ṣayá.
Ó sì look dull. Ojú ẹ̀ yóò fani mọ́ra. Máa gbọ́ ohun, kò sí nǹkan tí ó ṣẹlẹ̀ rí láyé o. Ṣé ọ̀rọ̀ mi náà ló ṣe kàn ń gbé sígbà àyà báyìí? Ìgbà ló fẹ́ ṣe lè dáa. Èmi náà kàn jọ́kùnrin ni, kò ń ṣe pé ó ṣe bí kankan dúró lára mi. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹni tó ń jẹ́ òjíṣẹ́ Ọlọ́run, táwọn èèyàn dẹ̀ ń wò ní òkè pé ó jẹ́ ẹni tó ń ṣe ìwàásù fáwọn, ló jẹ́ kí èmi náà gbé kúrò lára. Kò ṣeé gbé kúrò lára tán. Ṣé ìgbà tí n bá rí àwọn tí wọ́n jọ jẹ́ age mate ni màá gbàgbé ọmọ tèmi ni? But mo bẹ̀ ẹ́, please.
Irọ́, mo kàn relax díẹ̀ ni.
Ọ̀gá, kí ló fẹ́ jẹ?
Ọkàn mi ebi ò pa mí.
You have to eat. Okun ló fi ń gbé títa o. Tó o bá jẹun, o ò ní strong padà. O mọ̀ pé o ti weak gan ni. Please, ṣe wàá jẹ rice. Ok, ṣé kán bẹ́ẹ̀ ṣe òkèlè díẹ̀, kán fi ọ̀pọ̀lọpọ̀ ọbẹ̀ sí.
Mi ò rò pé màá lè jẹ.
All right, we will take tea. Jẹ́ kán kó tea fún ẹ. Muri, Muri, are you there?
Sir.
Ah, ah.
Ah, yes, sir.
O kọjá kitchen yẹn. Níṣẹ́ ló dẹ̀ tó ń kà mí lóhùn.
Àánú ọ̀kan ẹ̀ lóhùn. Mo ń ṣe nǹkan ní kitchen mi.
Wá padà sí ọ́fíìsì ẹ ní kitchen.
Okay, sir.
Bá mi prepare tea. Jẹ́ kó rich dáadáa o. But má fi ṣúgà sí.
Ṣé tíì nìkan ni kí n ṣe ní àbí kí n fi bread pẹ̀lú ẹ̀?
No, no, no. Kò jẹ bread, àbí? Kò jẹ bread. Kò dẹ̀ yára o.
Yes, sir.
My dear, ọba má jẹ́ kó bother.
No, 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 no.
I don't want to take any from
No. Yes. Dárayá.
Ṣùgbọ́n love you too, baby.
I love you. Pẹ̀lẹ́. Hello? Yeah. Kí ló dé? Àyà. Mọ́mí kò sọ. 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 Ah! Mo dárò. Múrí! Múrí! Mọ́mí kò sọ. Mọ́mí kò sọ. Ah! Múrí! Múrí! Ah! Ah! Come, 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 come. Mọ́mí kò sọ. Ah! Mọ́mí kò sọ. Mo mà dárò kẹ́. Mọ́mí kò sọ. Tó bá mi sọ̀rọ̀ tó ń sìn. Ah! Dárò. Mọ́mí. Olúwa o! Àjọsọ báyìí. Mọ́mí kò sọ tó lè bá mi sọ̀rọ̀ tó ń sìn. Yéé! Yéé! Ha! No! Bá mi lọ gbé mọ́tò jáde hospital yá. Mọ́tò ẹ lọ́ bá mi mọ́tò. Gbé kí dábàá ìbá kọ̀ gbé jáde. Mo dára. Bàbá wa ní Olúwa. Wọ́n ní kòrún ni kòrún ni ó ń dò yìí ká ni. Ẹ sì ń wò mí ràn. Bí àwàdà bí eré, gbogbo àwọn tó yẹ kí wọ́n sẹ̀yìn nígbà tí n bá kú tán, àwọn ọmọ yẹn ti ń kú lójú ẹ̀mí mi yìí. Ẹ sì ń wò mí ràn. Ẹ wá pa bámbárì rẹ̀ ní tìyàwó mi tó náà tó gbéṣẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹ bẹ̀ wá níbi ìsìnkú ẹ̀. Ẹ ṣàánú mi, ràn mí lọ́wọ́. Ẹ má jẹ́ kí àwọn aláìgbàgbọ́ béèrè pé Ọlọ́run tí mò ń sìn dáa.
Ẹ Pásítọ̀ Adéọlá, ọ̀rọ̀ yẹn gan fìbí kan yé mi. Ó dẹ̀ jẹ́ nǹkan tó ń kọ mí lóminú. Irú àjálù burúkú yẹn ó ti ń ṣẹlẹ̀ púpọ̀ jù. Ẹ jẹ́ ká gbàdúrà. Jehovah, Jésù Kristi, Michael mímọ́, ìránṣẹ́ rẹ wó rẹ̀ síwájú rẹ ní ìrọ̀lẹ́ yìí.
Mímọ́, mímọ́, mímọ́.
Bàbá, bá mi ṣàforíjì, bá mi dáríjì.
Ah, Jésù. Àmín Jésù.
Gbogbo àjálù burúkú tó ń wọnú ilé wá báyìí, bá mi dáwọ́ ẹ̀ dúró.
Àmín Jésù.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Jẹ́ kí á kí hallelujah méje.
Hallelujah, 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 hallelujah.
Hallelujah, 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 hallelujah. Pásítọ̀ Díolú, ṣé ẹ fẹ́ gbọ́? Wọ́n ní ẹni tó bá máa sin nígbà tí a bá kú tán, èèyàn kì í fara pamọ́ fún. Báwo ni ìpìlẹ̀ ọlá yín ṣe jẹ́?
Àdúrà náà mò ń gbà, gbígbà àdúrà náà ni.
Ẹ tẹ́ǹdì.
Bàbá wa mi gbọ́dọ̀ parọ́ fún yín. Yàtọ̀ fún tí mo lè pé mo fura sí.
Fàjẹjẹyà. Oh, Ajé ṣayá o, ah, oh yeah, oh, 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 yeah, yeah, oh.
Ajé wá wọlé bá mi gbélé, ajé wá wọlé bá mi gbélé, ajé wá wọlé bá mi bọ̀.
Ìyàwó ajé o.
Oh yeah. Ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́ Olúwa rẹ̀. Kájé bá mi gbé, kájé bá mi gbé, kájé bá mi.
Oh, kájé bá mi gbé.
Ajé bá mi gbélé mi ọ̀há.
Mo yà wá ilé bàjẹ́ ṣáà o. Ẹni orí bá fẹ́ náà ní ìdáyọ̀ lọ́lá ní lọ́dọ̀.
Owó ajé o, ah, owó lọ́kọ̀ tó báyìí. Ajé o, ọmọ ìyá yẹn nígbà wọnú ọkọ̀, ó jókòó lẹ́yìn, ẹrù kan kò sí bí. Ǹjẹ́ ẹni lọ dá padà fún ìjọba báyìí kí n gbé lọ sí àgọ́ ọlọ́pàá? Àbí àdúrà tí alàgbà sọ nítorí wípé yóò ṣe mọ́ mi lára pé oore òjijì.
Ṣé gbogbo àjálù ọmọkúlé níyàwó kúlọ̀lá tó ṣe yẹn, owó olówó tẹ́ gbé yẹn ni, owó tẹ́ gbé yẹn owó àlìjánu ni.
Ńgbà mi gbé, mo rò pé owó tí sẹ́yìn pé jọ́kìnní àná ẹni kí n múra rárá pé oore kan ń bọ̀ pé kí tó bá ti dé kí n ra mú, oore lèmi rò pé mo ra mú.
Ṣé torí pé mo ní ire kan bọ̀ kẹ́ẹ̀dì mú? Irú ire yẹn kọ́ re tọ́lọ́run kọ́ nìyẹn. Ire Ọlọ́run ò kì í máa ń dàyàn láàmú. Ire àwọn èṣù lélẹ̀ tẹ́ mú tẹ́ lérò pé mú kìnìún. Ẹ wá níta ẹ ní wọ́n dàyàn láàmú. Ṣé ẹ mọ̀ pé àjànú owó tẹ́ ẹ gbé yẹn ló pa àwọn ọmọ àtìyàwó yín? Torí owó àlìjánu gidi ni. Tí ẹ̀mí òkùnkùn lélẹ̀ kò ṣe tẹ̀mí Ọlọ́run. Tí Ọlọ́run bá fún yàn kò ní fi ìnira sí. Ẹ tiẹ̀ dúná gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run. Ṣé ìgbà tí ẹ rówó yìí ẹ mọ́lẹ́ ọlé Olúwa láti lọ sọ fún pé nǹkan báyìí ni mo rí o, kí wọ́n fi àdúrà tì?
Àlérò ọkàn mi ni pé orí tẹ ní ń bọ̀ ló dé níbi ńlá mú tèmi, mo rò pé kí n máa jayé lọ lókù.
Alàgbàṣẹ máa gbọ́.
Yes sir.
Tí ẹ bá ṣọ́ra, ẹ̀yin next victim.
Bàjẹ́ ṣayá. Oh, bàjẹ́ ṣayá o, oh yeah, oh, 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 yeah, yeah, oh.
Ajé wá wọlé bá mi gbélé, ajé wá wọlé bá mi gbélé, ajé wá wọlé bá mi bọ̀.
Ìyàwó ajé o.
Oh yeah. Ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́, ràn mí Bá mi gbé.